Tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi Olùgbàlà wa. Bá a ṣe ń gbà àánú Ọlọ́run nìyí. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Gba Jésù lólúwa gbàlà rẹ, tó nípasẹ̀ rẹ̀ láti rí àánú gbà, nípasẹ̀ Kristi láti rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Òun ló tàjẹ̀ sí wa ní Káfárì, òun ló tàjẹ̀ sílẹ̀ fún wa ní Káfárì tó ń dáríjì wa. Ó ní èyí ni ẹ̀jẹ̀ májẹ̀mú mi tuntun tí a ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìwọ náà wà níbẹ̀, mo wà níbẹ̀. Mú yọra rẹ sílẹ̀, wá gba ìdáríjì ẹ̀ṣẹ̀, wá gba ìdáláre, wá gba ìwẹ̀nàmọ́ ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Jésù. Ó ń pè ẹ́ lónìí yìí pé òun fẹ́ ṣàánú fún ẹ, òun fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ó ní òní lọ́jọ́ ìgbàlà, èmi ó ràn ẹ́ lọ́wọ́. Ó fẹ́ ṣàánú, ó fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Wá sọ́dọ̀ Olúwa lẹ́nu yìí. Kó tó di pé a gbàdúrà, Èkejì Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 2, nítorí ó wí pé èmi ti gbóhùn rẹ ní àkókò ìtẹ́wọ́gbà. Olúwa fẹ́ gbóhùn rẹ pé o sọ̀rọ̀ jáde, ó fẹ́ kó o gbàdúrà. Yóò gbóhùn rẹ lónìí yìí. Àti ní ọjọ́ ìgbàlà mi ti ràn ọ́ lọ́wọ́. Kíyèsí, nísinsìnyí ní àkókò ìtẹ́wọ́gbà. Kíyèsí, nísinsìnyí ọjọ́ ìgbàlà. Kíyèsí, nísinsìnyí ọjọ́ ìdáǹdè. Kíyèsí, nísinsìnyí ọjọ́ ìràpadà, ọjọ́ ìwòsàn, ọjọ́ ìràpadà, ọjọ́ ìgbàlà, ọjọ́ ìpèsè. Kóńpó tó bá fẹ́, ó gbàdúrà nìyí. Ẹnikẹ́ni tó bá béèrè, ó ń rí gbà. Béèrè nísinsìnyí, ó sì rí gbà.